This is CAC Outreach, a program from CAC Outreach, DCC Headquarters.
He will keep you from all evils. That is him. He's the only one that can keep you. He's the only one that can help you in all area. For your presence is here. You can feel it. You're right in the midst of your people. You abided in the presence of your people. So you are our God.
Fi ọwọ́ agbára rẹ bẹ̀ ayé mi wò.
Use your mighty hand to visit my life.
Fi ìyanu rẹ bẹ̀ ayé mi wò.
With your mighty hand, visit my
Ó yá. Bẹ̀ ayé mi wò lọ́tún, bẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi wò.
This is CAC Outreach, a program from CAC Outreach, DCC Headquarters.
We thank the Lord God Almighty who spares our life to witness yet another month, the month of May 2018. Let us pray and commit this month in the hands of God. Father, in the name of Jesus Christ, eternal Rock of Ages, we thank you. We bless you because of who you are. We love you because of us loved us. Lord God of hosts, accept our thanks in Jesus' name. Thank you for your peace that is reigning in this country. Thank you, Lord Jesus Christ, for your peace that is reigning in our home, in our street. Thank you, Lord Jesus Christ, because you are the one that make it well with us. Without you, we are nothing. Lord, accept our thanks in Jesus' name. Eternal Rock of Ages, we pray that if there is any sin that we deprive of our blessing this month, Father, forgive in Jesus' name. Eternal Rock of Ages, I am committing myself and the hearer into your hand this month. Father, be with us in Jesus' name. Continue to enfold us with your love, enfold us with your power. Continue to lead us and lead us aright in the name of Jesus. Lord God, grant us the grace to be your true servant. Grant us the grace to be your true worshipers in this month in the name of Jesus. As you have started well, Father, see us through well in the name of Jesus. Let there be a breakthrough for your children this month. Let there be victory in all aspects of their life. Whatever they lay their hand upon, Lord, prosper it in the name of Jesus. See us through. See us through. Be there for us. Be our protector. Be our provider. Be our Jehovah Jireh. Lord Jesus Christ, be our keeper. Keep us from all evil. Save us, Lord. There are a lot of dangers out there. Lord, protect all your children. We are under the shadow of your wing. Lord, don't allow evil thing to happen to us. Don't allow us to walk amiss. Don't allow us to experience any form of accident. In the name of Jesus, protect us, Lord. Lord, when your people pray this month, let their prayer be answered in the name of Jesus. Whatever we bind shall be bound in this month. Whatever we lose shall be loosed in the name of Jesus. The Lord will show forth his glory in our life altogether. Even in this country, we are not going to experience what we call civil war or terrorist attack. In the name of Jesus, the Lord will continue to protect, the Lord will continue to guide, the Lord will continue to be there for us. And his name will be praised at the end of this month. In Jesus' wonderful name we pray. Amen. Àti alágbára ni ìyanu àpáta ìgbàlà ayérayé tí ń gbé ní ìmọ́lẹ̀. Ìwọ nìkan ṣoṣo ni Ọlọ́run. Adúpẹ́ agbẹ́yìn ga fún ààbò yín, fún ìpamọ́ yín lórí wa, fún àánú tá a rí gbà, fún ọwọ́ agbára tẹ́ fi dì wá mú, fún ààbò rẹ lórí ìdílé kọ̀ọ̀kan àti lórí ìlú yìí tá a wà nú ẹ̀. Adúpẹ́ tí ó mú kí ohun gbogbo wà ní àlàáfíà lórúkọ Jésù Kristi. Gbọ̀pẹ́ gbà yín wa. Bàbá àgbà, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè fa ìjìyà bá wa ní oṣù yìí, Olúwa dáríjì ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ní oṣù yìí, jẹ́ ká rí ọ lọ́tun. Nawọ́ agbára rẹ lọ́tún, fọwọ́ agbára rẹ ṣàkóso wa, fọwọ́ agbára rẹ tọ́ wa sọ́nà, fọwọ́ agbára rẹ dáàbò bò wá ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Bí gbogbo tí a bá máa yà sínú oṣù yìí, lórúkọ jẹ́ àrí ọ̀ ńbẹ̀, lórúkọ Jésù àbẹ̀rẹ̀ jẹ́ ó dájú. Má jẹ́ Olúwa, má jẹ́ àrìn àrìn mẹsẹ̀ sí, má jẹ́ àrìn jáàm, má jẹ́ àsìkọ̀wọ̀, má jẹ́ àsì plane mú, má jẹ́ àsì oúnjẹ jẹ, má jẹ́ àsọ̀rọ̀ sọ, má jẹ́ àsì wàhù, má jẹ́ àsọrun sùn, má jẹ́ àsòdejá, má jẹ́ àsìléwọ̀. Láàrin ọkọ àtaya, jẹ́ kí àlàáfíà ó wà. Láàrin ọmọ àti òbí, jẹ́ kí àlàáfíà ó wà. Ní ìlú, jẹ́ kí àlàáfíà ó wà. Ní àdúgbò táwa, jẹ́ kí àlàáfíà ó wà. Lóṣù yìí, Olúwa fọ̀rọ̀ wa ṣèyanu. Bí a bá ti ń ké pè ọkọ, máa dá wa lóhùn.
Gbogbo àwọn ọmọ rẹ tó ń fetí sí mi, tó ń gbọ́ àdúrà yìí ní orúkọ Jésù, ogunkógun tó bá ń bẹ nínú ayé wọn, oṣù ní kó rádànù. Òkèkókè tó ń bẹ níwájú, Olúwa sọ́dilẹ̀, kí ọ̀nà wọn máa là ní oṣù yìí, kí ìyanu máa ṣẹlẹ̀, ká máa pè ọ́ kí Olúwa máa dáhùn, ká rí ògo ìwọ Ọlọ́run, ká ní ọ̀rọ̀ ẹ̀rí tó lágbára fún rere ní oṣù yìí. Olúwa ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀rí ẹ̀jọ̀ dájú gbogbo ọmọ pátá. Olúwa dáàbò rẹ̀ bọ̀ wọ́n, má jẹ́ ń pàdé gúnbẹ̀gúnbẹ̀, má jẹ́ ń pàdé tàbọ̀ntàbọ̀n, má jẹ́ ń kúkú, má jẹ́ kúkú àìtọ́jọ́, má jẹ́ ń rìn sọ́ràn, má jẹ́ ń jìn sọ́fin ayé. Olúwa dáàbò bo gbogbo wa, pa wá mọ́ bí a ti bẹ̀rẹ̀ oṣù yìí dáadáa, ká parí ẹ̀ dáadáa, kí ògo jẹ́ tìrẹ nìkan ní orúkọ Jésù Kristi Olúwa.
Prayer and counseling, call our Father in the Lord on 0208 808 0520 or 07956 153 483. You can email us on pastor@cacoutreach.com and you can visit our website at cacoutreach.com. Our address is 413 High Road, Tottenham, London, N17 6RD. Thank you for watching. God bless you.